Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ QH Radio Family, ẹ̀yin gangan lè ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ kú lé, ẹ tó káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní People's Opinion. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, oríṣiríṣi àwọn ọ̀rọ̀, oríṣiríṣi àwọn nǹkan, oríṣiríṣi àwọn voice note tí àwọn èèyàn ti fi ṣe ọwọ́ sí wa, òun náà ni à ń try láti bá wọn gbé jáde, torí pé tá a bá ti sọ̀rọ̀ tán, ní kété tí a bá ti sọ̀rọ̀ tán, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lẹ́yìn náà máa fi èrò ọkàn yín hàn sí wa pé tó Quadri Hamzat, nǹkan tá a rò rèé o, èrò ọkàn tiwa lélẹ́yìí o. Ẹ já bẹ̀rẹ̀ People's Opinion lálẹ́ yìí lórúkọ Ọlọ́run Ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run Ọba tó jẹ́ pé òun ni ọba alápá kábíkábí, òun kan náà tó ní ọba kábíkáúlà, ọba tó jẹ́ pé òun ló máa ń ká ibi kúrò lórí tiwa tó dẹ̀ máa bá wa jà jù sórí àwọn tó bá jọta. Eruku jáńjà rèé tó máa já lé àwọn ọ̀tá wa lórí. Ẹ kú lé o, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò àtàpè ní People's Opinion. A kí gbogbo ẹ̀yin QH Radio Family wípé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ kú àtàárọ̀ láti gbàtà tí ń bá ètò yìí bọ̀ látàárọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé kinní kan, iléeṣẹ́ Renix Reshape, mo ti sọ̀rọ̀ wọn fún yín jò ní àbí tó bá di lọ́la tó máa padà síbẹ̀. Ṣùgbọ́n iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, mo ti máa ń ṣàlàyé fún yín pé àsìkò Hajj ti tó. Ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, tẹ́ fẹ́ lọ sí Hajj, tẹ́ fẹ́ di Aláàjì tuntun, Aláàjà tuntun, àbẹ́yìn tẹ́ ti lọ tẹ́lẹ̀ tẹ́ tó fẹ́ padà lọ, àbí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ ṣẹ̀ fẹ́ lọ sí Hajj lọ́dún yìí, bóyá ìlú òyìnbó lẹ́ ń gbé ní oní diaspora, àbẹ́yìn tẹ́ wà Nàìjíríà, ṣẹ́yìn lẹ fẹ́ lọ fúnra ara yín ni àbẹ́ fẹ́ rán yẹn lọ, ẹ má dára yín láàmú. Mo ti mú ojú mi, mo ti fi tẹ̀lé àwọn Kiblatain débẹ̀, mo dẹ̀ rí bí wọ́n ṣe máa ń tọ́jú àwọn fans wa tó bá tẹ̀lé wọn lọ. In fact, ó kọjá VIP treatment, tá bá tún lè pè ní VVIP treatment. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n try. Tẹ́yìn náà bá wà ní lọ́kàn láti lọ sí Hajj ọdún yìí, àbẹ̀fẹ́ rán yẹn lọ, ẹ̀yin má dára yín láàmú. Ẹ jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain, ṣùgbọ́n kẹ́ ẹ tó gba nọ́mbà wọn, ẹ gbọ́ ìpolówó wọn náà. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Láìpẹ́ láì jìnnà, a máa wọlé sí orí ètò ní ẹ̀kúnrẹ́rẹ́ tí ẹ̀ dẹ̀ láǹfààní láti gbọ́ bí ó ṣe lọ lénìí. A máa wọlé láìpẹ́ yìí o, kẹ́ ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Apá abo ní ká ti bẹ̀rẹ̀, apá ibo ní ká ti mú? Tí n bá sọ fún yín wípé apá ibo ní ká ti bẹ̀rẹ̀, apá ibo ní ká ti mú? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ star. Tálẹ́mọ̀ tó jẹ́ star player lọ́dọ̀ wa ń bí? Tí n bá ní kí n tiẹ̀ ṣe test fún yín, mi ò bóyá máa gẹ̀ẹ́tẹ̀. Tálẹ́mọ̀ tó jẹ́ star player Tí ó jẹ́ pé star player ní lórí rédíò yìí, ẹni tó jẹ́ pé tẹ́yìn gan bá ti gbóhùn rẹ̀ báyìí gan, yìí gan ti máa rẹ́rìn. Ta ló jẹ́ star player? Star ló mọ́. Orí ta ni ká ti bẹ̀rẹ̀? Kílẹ̀ pé ó yá, ẹ jẹ́ ká máa nìṣó, ẹ jẹ́ á máa nìṣó ń bẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ẹ kú ojúmọmọ o, ẹ kú iṣẹ́ ọpọlọ o, ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ ṣé. Bàbá wa nọ̀rọ̀ tí mo kọ́kọ́ fẹ́ dá sí òun lọ̀rọ̀ bàbá Fálànà. Èmi ò gbọ́ rí padìyẹ ń gbè fún ara wọn, torí ọmọ Èkìtì ni bàbá Fálànà, ọmọ Èkìtì ni bàbá Mohbad. Ojú bà mí tì fún bàbá yìí o, ojú bà mí tì fún, ojú bà mí tì fún lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ kó máa gbó lọ àwọn èèyàn tó bá ti lè dá nìkan tó ń jẹ fún gbogbo àwa obìnrin tá a wà ní gbogbo àgbáyé, kó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ tí ò bá ti lè dá nìkan tó ń jẹ fún wa, kó máa wòran, kó máa wò nǹkan tó máa gbẹ̀yìn. Èmi ò rírú eléyìí o, mi ì rírú eléyìí àtọ́ o. Ó tojú sú mi o, ó tojú sú mi. Kí ló dé? Owó wo náà ni Wùmí kàndẹ̀ wá ní tó lé ilé tó ń gbé fún wọn? Ẹ tún wo ológun dúdú tó tún lọ gbowó fún, tó tún bẹ̀rẹ̀ sí fi ewu bú bàbá Mohbad. Kí ni bàbá ẹ rà nígbà wọn ná? Ṣé tìtorí pé ó sọ pé kó gún ọmọ má bọ́ síbi tí ò yẹ kó bọ́ sí ní gbogbo wàhálà ilé ìwà ṣẹlẹ̀ sí? Ẹ jọ̀ọ́ aláàjì, ẹ bá wa bẹ bàbá Mohbad, gbogbo àwọn tán ni wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fún, kó agree pẹ̀lú wọn, kó jẹ́ kán gbà ó fún, ká lè rójú tó ọ̀rọ̀ yìí. Ènìyàn boni lára, ó daṣọ lọ, kò lè yàn, ṣùgbọ́n ó lọ́lọ́, ó dẹ̀ ní gbogbo àwa tá a sì lẹ́yìn, ó ní gbogbo wa, ó ní gbogbo wa, ó dẹ̀ ní Ọlọ́run. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ní dójú tì í, òun ló máa borí. Ìkété bẹ́lẹ̀ ló lè kejì, bàbá Mohbad ló máa borí gbogbo wọn lágbára Ọlọ́run. Kí ló dé? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló pé owó fún Wùmí tó fi ṣe gbogbo ilé tó ń ṣe yìí? Ẹ́ èmi ò rírú eléyìí rí o, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á gba gbogbo ògo lágbára Ọlọ́run. Mohbad gan fúnra ẹ̀ á jà fúnra ẹ̀, Mohbad á jà fúnra ẹ̀. Àwa náà lẹ́bí, àwa lẹ́bí Mohbad, àwa lẹ́bí bàbá ẹ̀ báyìí. Ọlọ́run á ṣèyanu. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́, ẹ má bínú aláàjì, tán bá ti fẹnu kan ọ̀rọ̀ Yorùbá Nation lọ́dọ̀ yín, èmi gan náà máa dá sí, màá máa dá sí, torí àwọn kan wà lára àwa Yorùbá wọ̀nyí torí wọn tí orí wọn dáadáa tí máa sọ pé orí wọn ò pé. Tébé ilé gẹ́lá kàtẹ́jẹ́ fẹ́ máa bá lọ nílẹ̀ Nàìjíríà ni, nílùú tó ti ń gírìyà lójoojúmọ́ ẹ̀. Ókè, ṣé a ti lè gbalẹ̀ Yorùbá wa báyìí ká ti bẹ̀rẹ̀ ìjọba ara wa, kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí kò bá dì kán má ti rójú tú ẹ̀? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ ní? Kò sí president kankan tó jẹ́ pé wọ́n fi president, wọ́n fi ń yin president ni. Tá a bá sọ pé ilé tó wà ń bẹ̀ pé kò dáa, tó kúrò ń bẹ̀, ilé tó tún máa bọ́ síbẹ̀ á tún burúkú àbùrù gbẹ̀jẹ̀ ilé tó kúrò ń bẹ̀. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nìyẹn, tó jẹ́ pé àwọn olówó ló máa máa gbádùn, tí ìyá máa jẹ tálíkà? Amẹ́ríkà tá a wà, wọn mọ olówó, wọn mọ tálíkà ń bẹ̀. A ti gbalẹ̀ Yorùbá o, ẹni bá fẹ́ kú ni kó kú. Ilẹ̀ Yorùbá ti dúró. Ya 2022 ní Yorùbá Nation ti kúrò lábẹ́ Nàìjíríà. Buhari gan mọ̀ kó tó lọ. Bàbá ilé tó tún wà ń bẹ, Tinubu ó mọ̀. Gbogbo àwọn lọ́balọ́ba wọn ló mọ̀ pé Yorùbá ti kúrò lábẹ́ Nàìjíríà. Wọ́n dọwọ́ bò bá kanlẹ̀ ni, wọ́n jẹ́ káwọn oníròyìn gbé, wọ́n jẹ́ káwọn onípépà gbé, wọ́n dọwọ́ bò bẹ́ẹ̀. Bọ́n fẹ́ bọ́kọ̀, Yorùbá ti kúrò lábẹ́ Nàìjíríà. A máa bẹ̀rẹ̀ sí ìṣèjọba ara wa níbi tó ti máa rọ̀ wá lọ́rùn. Ẹjọ́ lórí wọn á lè rò, owó tán ní kán dá wọn ọ̀dá, ẹjọ́ ló ń rò. Gbogbo àwọn tó gbé Yorùbá Nation dání tẹ́lẹ̀, gbogbo wọn ti ṣubú lulẹ̀ lójú ọ̀nà. Ẹlòmíì, obìnrin ló fẹ́ gba Yorùbá Nation fún wa. Ẹ ó tẹ̀ ti gbà fún wa ká bẹ̀rẹ̀ ìjọba tiwa ẹ̀bí wọ́n ti recognize wa ní UN.
Ìpàdé àpapọ̀ tán jọ tán ṣe tán, ṣèbí wọ́n pe Yorùbá Nation síbẹ̀, aṣojú Yorùbá Nation wọ́n pè é síbẹ̀ ní UN. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ká gbárùkù ti bàbá Mohbad o, kójú má bá ti bàbá yìí o. Títí kan ra àwọn onípépà, oníwèé ìròyìn, gbogbo ẹ̀ ní Wùmí gbowó fún. Oníwèé ìròyìn oríṣi mẹ́fà ní Wùmí lọ nìkan gbowó fún. Tó bẹ̀rẹ̀ sí gbẹ́gbẹ́ kínní lákọlábo bẹ̀tẹ̀ ojú máa tì àti gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀, ojúgbọ́n máa tì wọ́n gbẹ̀yìn ni. Ẹ ṣé ò bàbá mi, ẹ bá mi kí àwọn ìbejì yín o, ó dìgbà kan nú.
Ìyá Èkìtì.
Alhaji Asat, ẹ káàárọ̀ sá o, ẹ kú ọdún, ẹ kú yìí, èmi àṣọpọ̀ ọdún náà o. Ayé gbangba àti DJ Bass, mo kí gbogbo yín o. Jésù àdúró tì yín o, ojú ò ní tì yín o, ilé yín náà ò ní bàjẹ́, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo ìgbìyànjú tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run bàbá, Ọlọ́run máa dúró tì yín ní orúkọ Jésù. Alhaji Asat, mi mọ bí mo ṣe lè fẹ́ sọ̀rọ̀ yìí. Mo lọ́ra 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 láti bí oṣù kan àbọ̀ nígbà tí mo jókòó mi ò sùn, kì í ṣòru, kìdẹ̀ ń ṣe bóyá mo sùn lórí ṣíà lọ, mi ì sùn lọ, mo kàn jókòó sórí ṣíà wípé mo fẹ́ doze off like a second. Mohbad rán mi níṣẹ́ kan sí bàbá Fálànà, ṣùgbọ́n àti jẹ́ iṣẹ́ yẹn láti bí oṣù kan àbọ̀, ó ń bà mí lẹ́rù. Màá gbé báyìí pé kí n sọ fún yín, màá tún gbé lẹ̀. Ṣùgbọ́n níbi tábọ́rọ̀ dé, ó di dandan kí n jẹ́ṣẹ́ yẹn torí mi ní ìsinmi láti jọ yìí. Mohbad ní pé kí n sọ fún bàbá Fálànà pé iṣẹ́ tí wọ́n wá gbé fún pé kó ṣe, pé àwọn ò ní kó má ṣe o, kó dá ẹjọ́ yẹn bó bá ṣe rí, kó má gbẹ̀bí fẹ́lẹ́ ẹbí fáláre àrífẹ́lẹ́bí, bẹ́jọ́ yẹn bá ṣe rí lójú ẹjọ́ nìkan ṣe dáa. Mohbad ní pé tí wọ́n bá dá ẹjọ́ yẹn dáadáa, pé ibi tóun dé tóun parí iṣẹ́ sí, pé òkìkí òun, pé òun máa gbé fún ọmọ ẹ̀ tó wà nínú orin. Wọ́n ní ṣùgbọ́n tó bá dẹ́jọ́ yẹn tó bá dá dáadáa, ó sọ̀dà kejì ẹ̀ pé bó ṣe rò pé òun wà lókè tó bẹ́ẹ̀ lọmọ yẹn ṣe máa wálẹ̀, táyé ò ní gbóhùn ẹ̀ mọ́. Mo sọ eléyìí, tó bá sí bó ṣe ń lọ mi ò ní sọ, ṣùgbọ́n kọ́nà fún yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé kinní sórí people opinion. Olúwa ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yín ò ní dàrú. Ó dàbọ̀.
Ẹ ṣeun.
Hello, ẹ káàárọ̀. Òru làwa wà níbí báyìí, bíi past 12 lóru. Mo ṣẹ̀ gbọ́ message interview bàbá Mohbad àti gbogbo àwọn programs ní jẹ́jẹ́ torí for like 2 weeks mo busy gan, mi kò tẹ̀ yà sí ìdí kíní program yẹn. Ok, ẹ káàbọ̀ náà. Kí n kọ́kọ́ kí yín. Mo dẹ̀ fi Ọlọ́run mo fi kí ẹ̀yin àti àwọn twins yín náà. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ tiẹ̀ fẹ́ sọ pé ṣé mọ̀ pé mò ń rò pé ayé gbangba wọ́n máa ń sọ òótọ́ gan, wọ́n dẹ̀ máa ń hit òótọ́ yẹn, wọ́n máa ń hit nail yẹn in the head ni. Mo rò pé ṣé Ghana tó wà òun ni ó jẹ́ kán lè máa ní akíkanjú bẹ́ẹ̀, because tó bá wà Nàìjíríà, wọ́n á ti gbé wọn, wọ́n á ti ṣọ́ọ̀tì wọn bá àwọn alágbára tó ń pera wọn lálágbára yìí, wọ́n á ti bá wọn fà á o. Opportunity tí mo fi pẹ́ ní sí ni pé nítorí ẹwà ń Ghana bọ́ ọmọ àlè náà ni wọn kò síbi tó dé bọ́ gbogbo ibi tó bá dé náà, apá àwọn ò ní káyàn kò ní káwa náà lágbára Ọlọ́run. Náà mẹ́jẹ̀ ń sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Fálànà. Ṣe rí tí bá ti ń gbọ́ pé àwọn èèyàn sọ pé Wùnmí bá gba bàbá Fálànà, ìyá Wùnmí, ọ̀rọ̀ yẹn ó máa ń da orí mi rú. Ta ni Wùnmí? Ta ni ìyá Wùnmí? Ta ni ìyá láyà Wùnmí? Kò ń ṣàwọn, wàláì kò ń ṣàwọn. Àwọn tó lágbára tó ń control Nàìjíríà, Àwọn ló wà ní ìdí ọ̀rọ̀ yìí. Ṣe wọ́n kàn ti àwọn yẹn síwájú, àwọn yẹn lọ́kàn fi front ni. Wùmí báwo, èló ló ní? Bàbá Fálànà, èló ló fẹ́ fi rà? Èèyàn tó dúró tán fún lówó nígbà tí mo ti tí ó gbà. Ṣe rí nǹkan tí mo kàn rò lọ́rọ̀ bàbá Fálànà yẹn, kódà yìí pé wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí bàbá yẹn lọ́wọ́, bóyá ọmọ ẹ̀ náà ti lọ commit nǹkan kan, àbí family ẹ̀ ti ṣe nǹkan kan tó fẹ́ fi nail bàbá yẹn náà, because bàbá yẹn ti tójú àwọn èèyàn púpọ̀ mọ́lẹ̀, especially lórí ọ̀rọ̀ bàbá Timothy yẹn. So mo fi pé wọ́n fẹ́ clamp bàbá yẹn níbì kan, so wọ́n ti mú sí tight corner. Kò ń ṣe ọwọ́ ọ̀rọ̀ owó, kò ní nǹkan kan ṣe pẹ̀lú owó rárá. Ẹ jẹ́ n sáré kó lórí yẹn kí n bọ́ sọ̀rọ̀ bàbá Mohbad. Tí bá ṣe rántí, màá sáré máa sọ, torí mi fẹ́ kí 5 minutes mi kọjá. Ṣe rí bàbá Mohbad àti ìyá Mohbad, tí bàbá Mohbad bá love ara wọn, kọ́ má gba owó máa padà, kọ́ má fi àwọn wẹ́ lọ. Àwọn òǹṣọ́ lọ́hùn, Ọlọ́run tó ló ń foríjì kinní kan tó ń kó tinú Bible. Àwọn òun ṣe Ọlọ́run tó bá dán òpẹ́rẹ́, wọ́n máa jẹgba, wọ́n máa jẹgba bọ́ńbẹ́ ni. Èèyàn mo kàn like man yẹn because I can see that he's a very very good man. He's highly spiritual. Pẹ̀lú bí iná ṣe ń jó wọn lábẹ́ yẹn náà, wọ́n sì lè tún máa rò adùn nǹkan tí wọ́n máa ṣe fún wọn, wọ́n sì lè tún máa rò pé àwọn lè forgive ẹ̀. Wọ́n try o, ọkùnrin náà, mo kí wọn o, mo kí wọn pé mo gbà wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run pẹ̀lú message wọn tí mo gbọ́ yẹn. Mo ṣe ń gbọ́rọ̀ yẹn, mò ń wò pé, ah ah, irú ọkùnrin wo wá lọkùnrin yìí? Ẹ wo bó ṣe ń jà láti máa cover up fáwọn tó lọ gbowó náà. Ẹ máa ti mọ̀ pé yàn lọ́ọ̀ ni wọ́n is just doing all these things logistically, kọ́ má di pé kínní ọ̀rọ̀ kan ló máa ṣàbọ̀rọ̀ kan ló ní sọ tó máa tún máa fi mọ́rọ̀ wọn dání, which is good. But èmi fẹ́ rọ̀ yín, tó bá possible, any interview tẹ́ bá fẹ́ máa ṣe fún bàbá Mohbad, ẹ má máa jẹ́ ó máa jáde mọ́. Bóyá kẹ́kọ̀ọ́ máa record ẹ̀, kẹ́ máa keep ẹ̀ fún sí archive. Reason being that àwọn ọ̀rọ̀ tó ń sọ nígbà tí mò ń gbọ́ ṣẹ́ríkà ní opponent àbí opposite wọn, àwọn side wọn ni mo wà ní, àwọn nǹkan kan wà tó lè fi mú wọn, tó lè fi nail wọn. Ṣẹ́rí bó ṣe ń sọ̀rọ̀ jáde yìí, àwọn other side yẹn, àwọn ọ̀tá wọn yẹn, wọ́n máa prepare, wọ́n máa ṣé wọn kí bàbá Mohbad kàn sọ tí wọ́n bínú wọn ṣe rí. Wọ́n fún àwọn people yẹn ní opportunity láti lè ní idea nǹkan tó ń ṣẹlẹ̀ àti nǹkan ẹsẹ̀ ìgbésẹ̀ mi tó lè gbé. Kọ́ má sọ̀rọ̀ púpọ̀ jù mọ́, kọ́ má worry, kọ́ máa ṣe sọ̀rọ̀ síkùn bí àgbà, so that àwọn people yẹn ò ní máa mọ àṣírí wọn, ní máa mọ loopholes wọn, ní máa mọ bó ṣe fẹ́ bá wọn jà, because gbogbo ọ̀rọ̀ tó ń sọ, àwọn èèyàn máa lọ máa fi gbé ìgbésẹ̀. Òun ló ṣe fà tí bàbá Fálànà fi counter wọn. So ká ní pé gbà tí bàbá Fálànà invite wọn yẹn ni, ká ní wọn sọ bàbá Fálànà pé àwọn máa pe lọ́ọ̀yà, kó yẹ pé bàbá Fálànà kọ̀ dé bẹ́ẹ̀ bá wọn kọ̀ bá lọ́ọ̀yà wọn ni. Ṣe rí pé kíní yẹn ó máa yíwọ́ mọ́ wọn lọ́wọ́? Táìmì ti fẹ́ pé then àwọn tó lọ ń gbowó, woman kan náà sọ̀rọ̀, mo fẹ́ kún woman yẹn lẹ́yìn. Ṣe rí, èmi ò fẹ́, mi ò kí ẹ̀ nǹkan tó bá fẹ́ lè fowó ṣe. Mi ò fẹ́ bówó yẹn fẹ́ lè ṣe kéré tó àbí bó ṣe lè fẹ́ pọ̀ tó. Kò séèyàn kankan tó yẹ kó lọ sọ́dọ̀ bàbá Mohbad kó láwọn fẹ́ gbowó fún mobilization. Mobilization fún kíni? Èló ni bàbá yẹn pa? Èló náà lọ ń fún? Èló ló ń raise fún? Táwọn kan tún lọ ń gbowó mobilization, owó logistics. Ẹ̀yin sọ pé ẹ fẹ́ help èèyàn, ẹ ti fẹ́ máa gbowó lọ. Ẹ fi wọ́n lẹ̀. Ìtẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ help, ẹ̀yin náà lọ raise owó fúnra yín, kẹ́ fi ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, regardless of how much téèyàn kankan máa ń pa àfẹ́mọ̀ yẹn ò mára. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń pọ̀ owó, then you should be able to help with your money. It's as simple as that. Ẹ kọ́ fi bàbá yẹn nìkan máa béèrè owó. Owó tó gbà náà ló dá gbogbo wàhálà lẹ̀. Tó bá gbowó tọ́jú kò jẹjẹ, ṣé wàhálà máa wà? Ẹ ṣé.
Ẹ ṣeun.
Then ẹ má bínú o pé mi ò fi language wa, common language wa sórí kínní yẹn, wípé gbogbo nǹkan tá a bá ń gbọ́ 50-50. Yà, ẹ jẹ́ ká ṣe ní 50-50, but ẹni tó sọ fún mi, information tó jẹ́ ní olùgbé wá fún mi, information tó jẹ́ ní o, àwọn tó wà ń bẹ̀ tó mọ̀ tó ń ṣẹlẹ̀ gangan, àwọn náà sọ information yẹn. Ẹ rí i pé gbogbo àwọn ará Nàìjà wọn ka ọ̀rọ̀ yìí kún tó bá wa ṣe àwa táwa ní òkèèrè bá ṣe ń kà kún yìí, àwọn ò kà kún. Tẹ bá ti bẹ́ lómi sọ wá ní wo sórí títí ọmọ yẹn, wo ṣáájú asán nǹkan méje re bọ́n ṣe ń sọ nìyẹn o.
Wọn ò ká kún, kò nítumọ̀ sí wọn, torí wọ́n mọ bí tí gbogbo ẹ ti wá. Kó tó wá di pé ni tí mo sọ tí tó sọ fún mi yẹn, kó tó wá làwọn pé jẹ́ kí n sọ ohun tó wà ń di ẹ̀ fún ẹ. Nǹkan táwọn ò ṣe dára àwọn láàmú ní Nàìjíríà nìyẹn. Ẹ̀fà kan pé nǹkan tọmọ yẹn mú kiri, gbogbo pàǹtí tọmọ yẹn mú kinní kan tọmọ yẹn mú, kó má yẹ kó ló irọ́. Mohbad ò mú nada, ọtí nìkan ló mu níjọ́ yẹn. Èyí tó ń sọ wípé ó mu kinní kan, ó ní mo ṣe ń sọ pé ká má gbé sórí platform yìí pé kinní tó ń mu, ọtí nìkan náà ló mu níjọ́ yẹn. Then wọ́n ní tó bá lo drugs gan, nǹkan tí mo tún gbọ́ o tí wọ́n ní wọ́n sọ o, in fact wọ́n ní Wùnmí gangan tiẹ̀ ní wípé ó sọ pé Bella Shmurda ló máa ń supply ẹ̀ ní àwọn kinní egbògi olóró tó máa ń mu. Wọ́n ní Bella Shmurda ni ìgbà tóun àti Naira Marley ti jà, Naira Marley ló máa ń fún tẹ́lẹ̀, but Bella Shmurda ló máa ń supply ẹ̀. Anyway, ẹ jọ̀ọ́, pass message tí mo fi sílẹ̀, ẹ má post ẹ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni, mo kàn fẹ́ kẹ́ gbọ́.
Ok.
Hello, Alhaji, ẹ káalẹ́ sà o. UK ni mo ti ń call, Abímbọ́lá lórúkọ tèmi. Ẹ jọ̀ọ́, mo jẹ́ fan rédíò yín, mo dẹ̀ ti máa ń listen sí gbogbo ẹ̀. But lórí ọ̀rọ̀ Mohbad yìí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, reason wo ni, kí ló pa bàbá Mohbad àti Fẹ́mi Fálànà pọ̀ tí bàbá Mohbad ṣe fẹ́ máa bẹ Fẹ́mi Fálànà? Ìyẹn number one. Number two, kí ló dé tí Fẹ́mi Fálànà cancel meeting nígbà tó pe bàbá Mohbad tí bàbá Mohbad ní kó pe lọ́yẹ̀? Number three, nígbà tí Wùnmí gba lọ́yà, ṣé against bàbá Mohbad ló gbà fún ni, àbí kó bá òun fight justice àwọn tó fẹ́ pọkọ, àwọn tó pọkọ, excuse me? Because ní pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, nǹkan tí ṣéǹbà Fẹ́mi Fálànà sọ ni pé nígbà tí ọkọ Wùnmí kú, Wùnmí sáré wá bá wọn láti defend ẹ̀, láti fight for justice fáwọn tó pa ọkọ ẹ̀. So báwo ni igi ṣe wá rí títí tó wá rí kan bàbá Mohbad, tí bàbá Mohbad wá jẹ́ victim wọn nísìn, tó wá jẹ́ opponent wọn? Ṣe bọ́mọ ẹ̀ ló kú, ṣe bóun ló bí lérí Olúwa? Ó ṣe wá jẹ́ gbogbo wọn wá dúró tó wá fẹ́ máa bàjà? Unfortunately, gbogbo wa kò máa ń wo àwọn Fẹ́mi Fálànà and co and caucus and co ní Nàìjíríà bí èèyàn gidi ni. Èèyàn lásán ìkejì ajá ni wọ́n, nítorí this same Fẹ́mi Fálànà náà ló lọ oppress àwọn èèyàn kan ní Warri concerning oil rig many years ago. This same Fẹ́mi Fálànà náà ló jáde as activist tó ní gbogbo àwọn tó surround Abiola for 72 hours, 48 hours, 24 hours ló put to justice nígbà yẹn. So kí ló wá dé tí ò lè arrest Wùnmí nísìnyí, nígbà tó yẹ pé Wùnmí wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad for 72 hours, 48 hours, 24 hours tó fi kú? Kí ló dé tó ń da inquest rú? But nǹkan kan tí mo fẹ́ sọ ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé àṣesílẹ̀ làbọ̀ abá. Gbogbo nǹkan tá a bá gbìn lénìí, àá jẹ níbẹ̀, àwọn ọmọ wa jẹ níbẹ̀. Bíbélì sọ pé, "I will visit the iniquities of the fathers from the first generation to the fourth generation." Unfortunately, àwọn ọmọ bàbá Fálànà làánú wọn ṣe mí.
Ẹ ṣeun.
Ẹ Kalẹ́ Alhaji Quadri Hamzat, Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà. Ọ̀rọ̀ mi lórí People's Opinion lálẹ́ yóò pọ̀. Àmọ̀ràn ni àti ọ̀rọ̀ ìṣítí àti fọ̀rọ̀rora wò. Àmọ̀ràn mi dẹ̀ lọ sórí President wa Bọ́lá Ahmed Tinubu, Gómìnà wa Babájídé Sanwó-Olú, Ọba Elégùṣì, Fẹ́mi Fálànà, Naira Marley, Sam Larry, Ìyá Mohbad, Wùnmí, Ìyá Wùnmí àti gbogbo àwọn tó ń support Wùnmí. Kí ni àmọ̀ràn tí mo fẹ́ fún wọn ni pé kí wọ́n rántí, kò sẹ́ni tó máa gbin ẹ̀fọ́ tó máa ká ilá ń bẹ̀ o. Abacha dájọ́ ikú fún Ọládípọ̀ Díà àtọbásanjọ́ o. Ó kù ọ̀la tó máa sáyẹn death warrant wọn làbáṣà kú o. Ọládípọ̀ Díà tó dájọ́ kú fúngbà yẹn, àìpẹ́ lòun kú o. Ẹwà àìmọye ọdún tábàṣà ti kú sẹ́yìn, nítorí èèyàn kan ò lágbára lórí èèyàn ẹlẹ́ran ara ẹgbẹ́, Ọlọ́run nìkan ló lágbára. Ẹ wo Ajímọ̀bí, mi ò fi kú yọ o. Ẹ wo adúrú orí tí Ajímọ̀bí jẹ lówó nígbà tẹ̀nà ẹ̀. Ẹni tó bá tún sọ̀rọ̀, wọ́n á tún gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ajímọ̀bí á tún gbóyà, á lọ sórí rédíò, á lọ sórí TV station, á ní ẹni tó bá mọ̀ pé òun jẹ òun lówó náà, òṣìṣẹ́ Ọ̀yọ́ State, kó bọ́ta kó wá sọ. Ó ti mọ̀ pé kò sẹ́ni tó lórí lẹ́yà tó fẹ́ àtakò. Ẹni tó bá dẹ̀ wà tó wá lórí lẹ́yà tó jáde, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ajímọ̀bí ti kú o. Gbogbo àwọn tó jẹ lówó tí wọ́n sì ò sanwó fún wọn, wọ́n sì wà láyé, wọ́n ṣayé wọn lọ o. Ẹ wo Babangida, bó ṣe lopò, bó ṣe lágbára ẹ̀ tó. Ẹ mọ àìmọye ọdún tó ti wà lórí wheelchair báyìí. Ìkan tó ń pè ní Ọlọ́run nìyẹn. So tẹ bá lágbára lénìí, tẹ rò pé lè fagbára yan ẹni tí ò lágbára jẹ, gbogbo orí kọ́ ló ṣèyàn jẹ o. Kí ẹ rántí ẹ̀san, torí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ó ti di pé gbogbo àwọn alágbára ayé, gbogbo alágbára Nàìjíríà, wọ́n dúró tán pé wọ́n fẹ́ ká rójú tu ọ̀rọ̀ bọ̀bọ̀. Bá adájọ́ ayé ò bá dá dáadáa, adájọ́ ọ̀run á dá. Kò sí nǹkan tí ó lérè, kò sí nǹkan tí ò lẹ́sàn. Lórí ti Mohbad, ìyá Mohbad mọ many things tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Ìyá Mohbad dẹ̀ mọ bí Mohbad ṣe wọ Marlian house, torí ó ní orin kan tí Mohbad kọ, Holy. Inú orin yẹn, ó ní nítorí àtijẹ́ mọ́mì lòun ṣe tátán sórí títì. Ó ní kó má dáhùn lẹ́bi o, ọrọ̀ ajé lòun ń bá kiri, pé kó dẹ̀ má bi òun léèrè pé òun ò níyàwó, I'm sorry. So ìyá Mohbad lè sọ fún mi pé òun ò mọ bí Mohbad ṣe wọ Marlian house. Pressure tí ìyá Mohbad fún Mohbad lẹ́yìn ló yẹ kó ọmọ yẹn sá eré tó sá ẹ̀. So if there should be anything done pé wọ́n lọ sí court, ìyá Mohbad should be put to book. Òun náà gbọ́dọ̀ jẹ́jọ́. Bẹ́ẹ̀ wọn Naira Marley, Sam Larry ṣe máa padà wá jẹ́jọ́ wọn, bẹ́ẹ̀ náà ìyá Mohbad ṣe máa padà jẹ́jọ́. Prime Dàrúsà àjẹjọ́, Àdúrà àjẹjọ́, Wùmí àjẹjọ́, gbogbo wọn padà wá jẹ́jọ́. Tóbi tọ́rọ̀ yìí ń lọ yìí, àtàbálẹ̀ àtàbọ̀kọ ni. So Ọlọ́run á dẹ̀ fún wa ṣe àrídájọ́ òdodo. Ẹ ṣé gan-an, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Hello, ẹ kalẹ̀ olóòtú. Ẹ kú iṣẹ́ ni, ẹ sì kú pàdé ẹní. Ọlọ́run ọlọ́jọ́ ẹni á jẹ́ ká máa róhun rere bára wa ṣe o, a nífẹ̀ẹ́ lè gbà fúnra wa o. Ọ̀rọ̀ mi Tí mo fẹ́ sọ, ọ̀nà tí mi fẹ́ gbé gbà ni pé èmi fẹ́ mo rọ gẹ́gẹ́ bí a ti péjú sípàdé lẹ́nu, tí gbogbo wa péjú sípàdé lẹ́nu, mo fẹ́ kí gbogbo wa tó bá lè ṣeé ṣe, olóòtú, tó bá lè ṣeé ṣe, kí gbogbo wa bá ti parapọ̀ lẹ́nu tá a ṣèpàdé lẹ́nu, mo fẹ́ ká gbé àdúrà kan pàtàkì kalẹ̀, bóyá ọjọ́ kan nínú oṣù yìí, pé Olúwa kó tú àṣírí, kó sì fún bàbá Mohbad ní ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn, because bí wọ́n ti ń gbé ọ̀rọ̀ yìí lọ, tó ń gbé lọ gbé bọ̀ yìí, because ẹni tó ń kọrin, ó fi ń gbé ìbànújẹ́ kò lára ni. Mo rántí ọ̀rẹ́ mi kan nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ sí i, kò lè ké, kò lè sunkún, ṣùgbọ́n orin ló ń kọ. Later ni wọ́n sọ fún wa pé orin tó ń kọ yẹn ló máa jẹ́ kí ọkàn rẹ̀ yọ, gbogbo gbogbo yẹn á kò lára ẹ̀. So ohun tí bàbá Mohbad ń ṣe, ó wà in the right way, ó wà in the right way. Ọ̀nà tó lè gbà láti fi bá ìbànújẹ́ yẹn wínú ayé rẹ̀ nìyẹn, láti fi mú kúrò, gẹ́gẹ́ bí àwọn àgbà tẹ́mi bèè lọ́wọ́ wọn ipò ohun tó ń ṣe yẹn ó wà right. So mo bẹ̀ yín olóòtú, ká lè ran bàbá yìí lọ́wọ́ láti gbé lọ́wọ́ sókè lẹ́ẹ̀kan sí i, bóyá ọjọ́ kan ká mú ká gbàdúrà wípé kí ìdájọ́ òdodo, kọ́lọ́run fi ara ẹ̀, kọ́lọ́run jẹ́rìí ara rẹ̀ nínú ayé àwọn alágbára tó ń pèrè àwọn alágbára, àwọn tó tó alágbára tó ń láwọn alágbára, kọ́lọ́run tú wọn láṣìírí, kí mọ̀ wọn kó má tiẹ̀ jọ mọ́ ìmọ̀ wọn, ẹnu wọn kó má kò. Bí wọ́n bá ti ń dì, gbogbo bí wọ́n bá ti ń dì, kó máa tú, kí mọ̀ wọn máa túká, kí mọ̀ wọn máa túká, gẹ́gẹ́ bí àwọn ìyá tó wà ní Queen Radio tó ń sọ, àwọn abiyamọ òtítọ́, ká gbóhùn àdúrà sókè kí wọ́n kí kọ́lọ́run gbọ́ ohùn wa. Gbogbo ìrẹ́jẹ ti pọ̀jù Nàìjíríà, gbogbo ata wà níta, ó pẹ̀lú ohun tá a fi wálé, ó pẹ̀lú ohun tá a lè fi wálé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ọ̀rọ̀ yìí jáde káwọn yẹn gbọ́. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ ti pé ẹ̀gbọ́n bàbá Mohbad, bẹ́ẹ̀ ti pé bàbá Mohbad láti sọ̀rọ̀ tí gbogbo agbọ́ tọkàn tó ń yàtọ̀. Bàbá lè perú àjọ òrònú báyìí ká gbàdúrà fún un láti pé kí Ọlọ́run kó ṣílẹ̀kùn ọ̀run, kó ṣí fèrèsé ọ̀run sílẹ̀ lórí àwọn aṣebi ní Nàìjíríà. Ẹ ṣé bàbá.
Ẹlú Alhaji Quadri, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á túbọ̀ máa gbà fún yín, làákàyè yín ò ní dọ́ba. Ẹ ṣé gan, ẹ kú làákàyè. Nǹkan tèmi fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí ni wípé bàbá Mohbad kò lẹ́tọ̀ọ́ láti lọ bẹ bàbá Fálànà. Èmi ò rò pé àwọn people yìí tó believe pé àwọn ní agbára, èmi ò rò pé wọ́n wò ó pé ẹ̀mí ló mí, ẹ̀mí ló mí lára àwọn o, pé jọ́kanjọ́kan ẹlẹ́mìí lè gba nǹkan ẹ̀. Èmi ò rò pé wọ́n rérò bẹ́ẹ̀. Tó bá rò pé àwọn máa ṣe nǹkan, àwọn máa score free, àwọn á ṣe, àwọn á lọ kọ́ nígbàgbọ́ pé àwọn bí ọmọ, àwọn ọmọ táwọn tún fi sílẹ̀, àwọn náà tún máa bí ọmọ, àwọn náà tún máa bí ọmọ, àwọn náà tún máa bí ọmọ. Táwọn bá rò pé àwọn á ṣe, àwọn á mú jẹ, àwọn á lọ, kọ́ máa wò ó pé ìrandíran, ìrandíran, ìrandíran ni eléyìí. Ò ń ṣe pé bóyá kí nínú ilé ayé yìí lẹ̀san wà. Báwo ló ṣe máa wò ó pé kí bàbá Mohbad kó lọ bẹ bàbá Fálànà, nítorí pé bàbá Mohbad sọ wípé tí nǹkan kan bá ṣe òun, kó mú bàbá Fálànà àti Wùnmí? Ẹ wá ní kí bàbá Mohbad kó bẹ bàbá Fálànà. Who does that? Tí bàbá Mohbad ò bá lówó, ṣé kò lẹ́jẹ̀ lọ́rùn ni? Ẹ̀jẹ̀ kan ló rọ̀nù lára ẹ̀ ni? Àbí bàbá Mohbad ló máa kọ́kọ́ jẹ́ tálíkà nínú ilé ayé tá wà yìí? Àwọn kan wà tí wọ́n tálíkà ju bàbá Mohbad lọ náà.
Ṣé bàbá Mohbad ló kọ́kọ́ jẹ́ tálíkà ayérayé yìí? Even gbogbo àwọn tó ń bu ẹ illiterate ní, semi illiterate ní, kíní kan illiterate ní, ìgbà wo ohun tó dé ló ní mà ní ká wá rí wọn. Ẹ lò ní gbogbo àwọn tó máa ń bú bàbá Mohbad semi illiterate yìí, àwọn tó ń bu pé kò tiẹ̀ semi, tó tiẹ̀ yẹ pé illiterate ní, final decision tiwọn ni pé illiterate ni. Bàbá Mohbad má sì fọ́, ó má sì fọ́ wọn, ó má fọ́ ìmí dànùdànù ní wọn. Ikú Mohbad mà ló gbèdì bàbá Mohbad síta, òun mà ló fẹ̀dí bàbá Mohbad síta. Bàbá Mohbad, ẹlòmíì ò mà, gbogbo àwọn tó ń bu yẹn, ẹlòmíì ò mà tí ì lè dúró lẹ. Bàbá Mohbad mà bóòdì. Bàbá Mohbad ó mà ní ọkọ, bàbá Mohbad mà láyà. Nígbà tí Wùnmí ń ṣe bàbá Mohbad ṣàkàṣàkà, wọn ò mà sọ yí pé kí Wùnmí tọrọ àforíjì lọ́wọ́ bàbá Mohbad. Wọ́n ti ní òkú ikú tí Mohbad kú yìí, ó máa tú àṣírí àwọn ẹlòmíì, àwọn ẹlòmíì tẹ̀ ń fojú èèyàn gidi wò nínú ayé yìí. Ikú Mohbad máa tú àṣírí wọn, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wọn ni. Ikú Mohbad máa túbọ̀ tú àṣírí wọn. Bàbá Fálànà, ó ti fi ó gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ti jẹ́ kí àwọn èèyàn mọ irú èèyàn tó jẹ́. Gẹ́gẹ́ bí Oríyọmí Babátúndé ṣe sọ yìí pé tálíkà mélòó ni bàbá Fálànà jà fún. Ẹ sì mọ̀ yìí pé ẹ ó ń win ní case, ó ń win ní case, gbogbo case tó ń win náà, ó ń ṣe fún benefit títí ẹ ní. If not, ṣebí wọ́n ní bàbá Mohbad ò lówó, tálíkà Ọlọ́run ni. Ta ló yẹ kí bàbá Fálànà support jù wípé wọ́n fẹ́ rẹ́ máa yìí jẹ ni, wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá máa yìí lójú ni. Èmi ò support kí bàbá Mohbad kó lọ ṣe kíni, kó lọ bẹ bàbá Fálànà, nítorí pé Mohbad ti kú, ó ti kú nìyẹn. Ọlọ́run dẹ̀ máa gbogbo ọ̀nà tí ìyà yóò fi ní jẹ bàbá Mohbad gbé, Ọlọ́run ó máa lànà ẹ̀ fún wọn, ó máa fún àwọn náà nílàákàyè gbogbo nǹkan tó lè ṣe tí ìyà yóò fi ní jẹ wọ́n gbé. Kò ń ṣe nǹkan tó make sense, kò ṣe nǹkan tó tiẹ̀ dá rárá láti jẹ́ pé kí bàbá Mohbad kó lọ bẹ bàbá for what?
Hello Alhaji, ẹ kúrọ̀lẹ́. Hello Alhaji, ẹ kúrọ̀lẹ́, ẹ kú sinmi ìní. Ọlọ́run á gbàdúrà yín. Àwọn ìbejì alágbèrè ẹ lọ, ẹ bá mi kí wọn. Ẹ jọ̀ọ́ Alhaji, ṣe rí ọ̀rọ̀ bàbá Fálànà yẹn? Rí ọ̀rọ̀ bàbá Fálànà yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan tí bàbá yẹn, bàbá Fálànà sọ, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má kà kún nǹkan gidi. Bàbá Mohbad ò gbọ́dọ̀ lọ bẹ̀ wọ́n. Ẹni tó bá ń bẹ lọ́hùn kì í bẹ̀yàn. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo máa ń kírun gan. Alájà ni mí o. Mo dẹ̀ lọ Mẹ́kà dáadáa, yín mú àìmọ̀ yìí, Mẹ́kà àìmọ̀ yìí, ṣó ti yé yín? Tí n bá ti bẹ, tí n bá yẹ mi pẹ̀lú ìyàbá ní misunderstanding, tí n bá ti bẹ lẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́dàá mi ò ní jẹ́ ń bẹ̀ mọ́ láyé láyé tí màá fi kú. Torí pé mò ń bẹ Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ ń bẹ Ọlọ́run kì í bẹ èèyàn. Ẹ jẹ́ kí bàbá Fálànà kó jókòó sáyé wọn, kí bàbá Mohbad jókòó sáyé wọn, kó gbé case kúrò ní coroner wọn, kó gbé lọ sí kóòtù gidi gangan, kí gbogbo ọjọ́ lọ pàdé ńbẹ̀, kó lọ pàdé níbi tọ́lọ́run ò sí. Torí tí wọ́n bá rò pé kóòtù Ọlọ́run ò sí bẹ́ẹ̀ rọ́nà pa. Torí Ọlọ́run máa ń dúró sí orí ọ̀nà fún èèyàn, èṣù náà lè máa ń dúró sí orí ọ̀nà fún èèyàn. Ṣó ti yé? Nígbà tó bá lọ sí kóòtù, wọn á mọ ibi tó ń lọ. Àìlọ kóòtù tó ń lọ, coroner tó ń yí, tó ń yí, tó bá di má ṣe sí àtúnyí sí Júùnù. Wọ́n ń ṣe ilé ayé àti gbàgbé Ọlọ́run. Ọ̀dẹ̀ mọ̀kàn tọ́lọ́run lè ṣe fáwọn kí kó má ṣe gangan tó dé. Láyé ń bẹ lọ́run ní kọ́lọ́run dẹ̀mí èèyàn sí, kó dẹ̀mí èèyàn sí. Èèyàn wá ń ṣèkà fún yàn, ẹ̀pọ̀ ọmọ ọlọ́mọ. Ẹ̀ tún fẹ́ kó property ẹ̀ fún bàbẹ́, ẹ fẹ́ fìyà méjì jẹ, ẹ tún fẹ́ gbọ́ ọmọ àlè fún. Mo sọ̀rọ̀ pé mo sọ pé ọmọ àlè o, torí tó bá jẹ́ òun ló lọ ọmọ ni, kò sí nǹkan tó stop kó má lọ ṣe DNA. Ṣe sí eyín ẹ wo ó dáa, ẹ kú iṣẹ́, máa yáṣẹ́, Ọlọ́run wà pẹ̀lú ẹni. Nice weekend, bye.
Ẹ ṣeun.
Ẹ káalẹ́ sá o, àkú iṣẹ́ ni, àdẹ̀kú weekend sẹ́. Ẹ kú atótónu ní stúdíò láti àárọ̀ lẹ́nu. Ọlọ́run bá láàánú akúkú wà pẹ̀lú yín, a wà pẹ̀lú gbogbo àwọn ọmọlẹ́yìn yín bẹ́ẹ̀, a wà pẹ̀lú oníkálukú wa, gbogbo àwa ẹbí QH Radio. Ọlọ́run bá wà pẹ̀lú wa lápapọ̀. Ẹ ṣeun. Ọ̀rọ̀ mi níwọ̀nba, ọ̀rọ̀ ṣítí ni fún bàbá Fálànà. Bàbá Fálànà, èmi ẹnjìnìá Akínọlá ni mo máa ń bẹ̀ yín láti ronú pìwàdà kẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run. Ẹ má jẹ́ kí ọmọ ọmọ yín kó ti ọwọ́ yín bọ ohun tí kò yẹ ní orí ilẹ̀ ayé tẹ́ ẹ gbé dé yìí. Èmi ẹnjìnìá Akínọlá ni mò ń bẹ̀ yín o, kẹ́ ẹ ronú pìwàdà, nítorí ọ̀rọ̀ àwọn àgbà ní tí a bá lé ní títí tá a bá bá ní, à padà lẹ́yìn ẹni ni. Ó ti yẹ kí ẹ̀yin àti Wùnmí àti ẹbí Wùnmí kẹ́ ẹ ti padà lẹ́yìn fámìlì Alọ́ba. Ẹ má ṣe ohun tó máa dójú tì yín. Bàbá Fálànà, ẹ má ṣe ohun nǹkan tó máa dójú tì yín. Ohun tí mo tiẹ̀ fẹ́ mọ̀ ni wípé ṣé tí Wùnmí ò bá níbẹ̀rù Ọlọ́run, bàbá Fẹ́mi Fálànà, ṣé ẹ̀yin ẹ̀ níbẹ̀rù Ọlọ́run ni? Kẹ́yìn ẹ̀ bá dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ṣé ìyàwó yín kò níbẹ̀rù Ọlọ́run? Tíyàwó yín ò bá wá níbẹ̀rù Ọlọ́run, kò wá sí ọmọ yín kankan tó níbẹ̀rù Ọlọ́run ní bàbá Fẹ́mi Fálànà. Kẹ́ẹ̀dẹ̀ ronú kẹ́ẹ̀ pìwàdà. Ẹ tún gbójúgbóyà, ẹ tún sọ fún bàbá Mohbad pé kí bàbá Mohbad kó wá bẹ̀yìn. Kí ni ẹ̀ṣẹ̀ bàbá Mohbad lọ́wọ́ yín?
Point of correction fún ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé bóyá ẹ ti ṣe irú mistake yẹn náà tẹ́lẹ̀. Bàbá Fẹ́mi Fálànà kọ́ ló sọ pé kí bàbá Mohbad wá bẹ̀ òun. Àwọn èèyàn kan náà kóra wọn jọ wípé kí bàbá Mohbad má bàa rógo lọ́wọ́ Fẹ́mi Fálànà, kó lọ bẹ́ẹ̀. Làwọn èèyàn kan náà fi dìde pé kò lẹ́tọ̀ọ́ kó lọ bẹ́ẹ̀. So mo fẹ́ ká clear yẹn pé bàbá Fẹ́mi Fálànà kọ́ ló pè pé kó wá bẹ̀ òun. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Níwájú yín, ẹ wo adúrú ohun tí Wùmí ṣe, tí ìyá Wùmí ṣe fún bàbá Mohbad, tí ẹbí Wùmí ṣe fún bàbá Mohbad. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, bàbá Fẹ́mi Fálànà. Ẹ máa pé Wùmí ìpè kí Wùmí kó lọ tọrọ àforíjì lọ́wọ́ bàbá Mohbad, lọ́wọ́ ẹbí àwọn Alọ́ba. Ẹ sọ fún wọn pé kán dìde kán lọ tọrọ ìdáríjì lọ́wọ́ ẹbí àwọn Alọ́ba. Wọ́n ti ní tí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí màdò. Tá a bá dẹ̀ jorí màdò, àwùjọ kóńdó la gbọ́dọ̀ dé. Bàbá Fẹ́mi Fálànà, ẹ ti rìn ní àwùjọ kóńdó. Àwọn ẹbí yín wọn ò tètè pè yín kán bá yín sọ ọ̀rọ̀. Ta lẹni tó lágbára nílùú Èkó? Ṣẹ́yìn lágbára ju Ọlọ́run lọ ni? Ẹ lágbára ju Ọlọ́run lọ, bàbá Fẹ́mi Fálànà. Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ ronú kẹ́ ẹ pìwàdà. Nítorí tí ọmọdé ò bá bá ìtàn, ó máa bá àròbá, àròbá dẹ̀ ní bàbá àtàn. Bí Wùmí bá tiẹ̀ gbéṣẹ́ fún yín, tí ìyàwó mi bá gbéṣẹ́ fún yín, ẹ ṣe ronú pìwàdà. Kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ play bíi rẹ́kọ̀dù mẹ́ta nínú rẹ́kọ̀dù tí olóògbé ṣe, tí Mohbad ti ṣe kalẹ̀. Kẹ́ ẹ lọ wo ẹni tó ti fi orin bá wí. Wọ́n pe Mohbad sí studio, wọ́n interrogate ẹ̀ nínú studio, wọ́n béèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ béèrè ẹgbọ́n nǹkan tí Mohbad sọ nínú studio. Ṣó wá yẹ kó jẹ́rù Wùmí yẹn lẹ máa jókòó, lẹ máa ní pé máa back? Bàbá Fẹ́mi Fálànà, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ ronúpìwàdà. Ẹ má wulẹ̀ halẹ̀ mọ́ gbogbo ẹbí Alọ́ba, ẹ má halẹ̀ mọ́ bàbá Mohbad. Ẹ lọ ronúpìwàdà, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ lọ ronúpìwàdà, ẹ ronúpìwàdà o. Nítorí tí ẹ ń ṣe yìí kò dáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la ní 50-50, eléyìí ò ṣe 50-50 mọ́. Ó ti wọ 1,000, ó fa 1,000. Màmá wòlíì, ẹ ṣeun pẹ̀lú ìyànjú ọ̀rọ̀ tẹ́ gbà wá àti àdúrà tẹ́ lè ṣe fún gbogbo àwa ẹbí QH Radio lápapọ̀ tá a dá sí ọ̀rọ̀ Mohbad fún ìdájọ́ òdodo ni o.
Gbogbo àdúrà tẹ́ ṣe, ó máa mọ́ wa, àní fi rú ẹ̀gbà, àní sìnkú ọmọ. Ṣé ẹ rí ìyànjú ọ̀tí mo fẹ́ gbà yìí lákòókò tá a wà yìí? Ẹ sọ fún àbúrò yín tí í ṣe bàbá Mohbad kó má ní ìjókòó papọ̀ pẹ̀lú ìyá Mohbad, kó má tí ì ní àjọsọyé papọ̀ pẹ̀lú ìyá Mohbad. Láìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa lo ìyá Mohbad against bàbá Mohbad. Ìyá Mohbad náà máa rán pé kó pa bàbá Mohbad. Màmá wòlíì, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má jẹ́ kí ìyá Mohbad kó close to bàbá Mohbad lákòókò yìí. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Alhaji Hamzat Quadri, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi play voice note lálẹ́ yìí, mo bẹ̀ yín ni. Ẹ ṣeun sà.
Hello, Mr. Hamzat. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàfíà lẹ́wà o, ẹ káàbọ̀ láti Saudi. Ẹ kú rìn, adúpẹ́ fọlọ́run, ẹ bá wa kí àwọn ìbejì yín o. Láti New York ni mo ti ń text yín. Ṣe rí ọ̀rọ̀ bàbá Fálànà, àbí kílẹ̀ ń pe bàbá yẹn? Ojú àná, ojú àná ni wọ́n fi ń wo Kúdẹ̀tì, àbí kí wọ́n ṣe ń pè ẹni tó bá fojú àná wo Kúdẹ̀tì, ẹbọra máa bọ́ láṣọ ni. Ṣe rí ojú tán fi wo bàbá Mohbad? Wọ́n ń fojú wo bàbá Mohbad pé is a nobody. Ojú john, ojú john ni wọ́n fi ń wo bàbá, wọ́n fi ń wo bàbá Mohbad. Àti pé ṣé àmọ̀ pé Wùmí tó pè gan, tó ń ṣépè, tó ń threaten bàbá yẹn, ó rò pé pálásà fóònù ni bàbá yẹn ṣe ń lò. Kò mọ̀ pé bàbá ti ó ti ní fóònù tó bínà lọ́wọ́. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. So wọ́n fi pa àwọn kan lè bàbá máa gun bàbá yẹn kàṣàkàṣà. Wọ́n mọ̀ pé bàbá Mohbad gan, ó ti gbòòrò, ó ti gbòòrò gidi gan ni. Ah, ìgbà tí bàbá ò tí ì mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípa kínní, but a lot of events ó ti unfold. So bàbá yẹn ti rí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bàbá gan ti wá láhùn gidi, ó ti láhùn gidi. Ọdẹ náà pé bàbá Mohbad ni, ọdẹ náà pé ni bàbá Mohbad náà ṣe bí 55 náà pé ọmọdé sì ni bàbá Mohbad, bọ̀bọ̀ sì ni bàbá yẹn, ó sì lè jà fitafita gùn. Bọ̀bọ̀ ni bàbá Mohbad kọ́ mọ́, nítorí pé ó jẹ́ mú bàbá Mohbad ní gbogbo wa ṣe ń pè bàbá, bàbá, bàbá. Bàbá wo ni bàbá Mohbad? Sì young gan. Kí Fálànà, àbí kílẹ̀ ń pè bàbá yẹn, mú tiẹ̀ yọ bàbá Fálànà kó kí Fálànà kó lọ ábìkan jókòó sí. If not, bàbá yẹn máa tẹ́, ó máa tẹ́, ó máa tó tiẹ̀ ti tẹ́, ó ti ń fà tẹ́tẹ́ dì. Ṣé ó yẹ yín? Ṣe rí coroner inquest wèrè pé wọ́n tán tán làwọn dá sílẹ̀ yẹn, kò yé yín? Kò sí kankan méjì tán fẹ́ fi ṣe. Wọ́n fẹ́ ká gbàgbé, wọ́n fẹ́ wọ́n ti coroner inquest yẹn síwájú, wọ́n ti gbàgbé. Wọ́n wò pé àwọn Nigerians tó bá ti yá, a máa gbàgbé as time goes on, pé a ní sọ̀rọ̀ ń pẹ̀ mọ́. Kò yé ní? Strategy burúkú ni bàbá yẹn lò. Ọlọ́gbọ́n, ó dẹ̀ máa ń pa ọlọ́gbọ́n lára ni. Kí ló fi Nigerians pè? Ṣọ́rọ̀ pa máa gbàgbé ni. Ọlá Ọlọ́run, ọlá ariwo àwọn mẹ̀kúnnù ló gbé Adédọ̀yìn, àbí kí náà ń pè dé ẹ̀wọ̀n nígbà tí àwọn mẹ̀kúnnù ò dákẹ́, everybody ò dákẹ́. Ah, bàbá kẹ Fálànà, àbí kílẹ̀ ń pè, ó ti sùn lẹ́gò, wọ́n fọ́gò lẹ́lẹ̀, bàbá yẹn sùn lé ní, ó ti sùn lẹ́gò. Tó bá rò pé àwọn Nigerians máa gbàgbé, a lè gbàgbé kankan. Gbogbo èèyàn gbàgbé. Àwa bíamọ, àwa obìnrin tá à ń lọ labour room, tá à ń bímọ, tá à mọ nǹkan tó ju wá rí, a ní gbàgbé, a ní gbàgbé. Inquest wèrè pé wọ́n yẹn tán, wèrè pé wọ́n yẹn tán dá sílẹ̀, kí bàbá Fálànà kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀. Everybody ó máa dìde, everybody máa jà. Ṣàdẹ̀rẹ̀ àwọn youth tẹ̀ ń sọ yìí náà, àwọn ọmọ yẹn sì ń wo, wọ́n yìí ń wo, wọ́n yìí ń wo nǹkan tó ṣẹlẹ̀ ní. Àti pé bóyá ẹ̀rù EndSARS ó ń ba àwọn ọmọ yẹn ní ò ṣe fẹ́ kó jẹ́ kán jáde. Ṣùgbọ́n kí gbogbo alágbára kí wọ́n lọ rántí pé Ọlọ́run tó wà lókè yìí, ó máa gba ẹ̀san. Ẹ̀san Ọlọ́run ló bí ẹ̀san. Ṣó ti eyín? Á gba ẹ̀san lára everybody. Gbogbo ẹni tó bá rò pé àwọn fẹ́ fi ọwọ́ bo ọ̀rọ̀ Mohbad mọ́lẹ̀, irọ́ náà pa. Ẹ̀yin náà, ẹ wo nǹkan tó ń ṣe pẹ̀lú inquest wèrè wọn. Àwọn the key witness tọrọ ṣojú wọn, ẹgbẹ́ àwọn méjèèjì sẹ́wọ̀n. Ẹ rí pé àwọn people yìí náà ń dára yẹn, wọn ò fẹ́ ká rójú tó ọ̀rọ̀. Àwọn tó lè jẹ́rìí against Wùmí, àwọn méjèèjì yẹn ni bàbá Fálànà kọ́kọ́ gbé sẹ́wọ̀n. Pípé ńgbà tán bá jáde ńbẹ̀, wọ́n á gbé coroner inquest wọn so that a máa gbàgbé. Kò sẹ́nì kankan tó máa gbàgbé.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀. Ṣé wá rí lórí ọ̀rọ̀ tán ni pé kán ló máa bẹ Fálànà? Who is Fálànà? Fálànà wèrè pé owó náà fẹ́ ló máa bẹ gangan náà. Kí ló fẹ́ bẹ fún? Torí kí ni? Ó gbéná kárí ni. Ah, kò gbéná kárí. Èmi ò dẹ̀ rí bàbá yẹn bí ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn kankan. Òun ló mọ̀dí tó fi wá jà fún Adédoyin. Kò yé yín bóyá ó ní reason. Èmi ò rí ibi tó tẹ̀ tí wá jẹ́ human rights activist kankan, mi ò rí rárá. Èèyàn rò tọ̀rọ̀ ńlẹ̀, ó dẹ̀ fẹ́ sọ dúdú, ó fẹ́ sọ di white mọ́ ọmọ Nàìjíríà lọ́wọ́. Kò possible. Àní dákẹ́. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ó dúró báyìí, ó wo gbogbo wọn. Ibi tí Ọlọ́run máa gbà yọ sí Fálànà àti gbogbo àwọn ìjọba tó ń rò pé àwọn lè gbẹ́sẹ̀ lé ọ̀rọ̀ ọmọ yẹn, ibi tí Ọlọ́run máa gbà yọ sí wọn, òun ló ń bọ̀ lọ́kàn yẹn. Àwọn méjì tọrọ ṣojú wọn tán jọ kúrò nílé, tán tún jọ padà sílé. Àwọn méjèèjì yẹn ẹ̀fẹ́ kọ́fẹ̀sì wù mí. Bàbá yìí rò tọrọ lẹ́kọ̀ọ́ dẹ sọ. Ẹni tí ò bá fẹ́ kí iná ọmọ kó jóun lórí ọ̀rọ̀ Mohbad, kán ya ṣe òótọ́ ni. Ẹni tí ò bá ṣòótọ́, iná ọmọ máa jó. Ẹni tí ò bá sọ òótọ́ lórí ọ̀rọ̀ Mohbad, iná máa jó. Ẹ ṣe, ẹ bá mi play ẹ̀, ó dàbọ̀.
A jẹ́ pé kí ẹ jẹ́ ká sọ yòókù di ọ̀la lágbára Ọlọ́run. People's opinion, ìpàdé wa tún di lọ́la lórí ẹ̀. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Á pàdé lọ́la. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.